Hello house. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ rí mi lánàá, ẹ béèrè mi. Mi fẹ́ máa fojoojúmọ́ ṣe wèrè bí Esabod ni. I believe sometimes you have to take some time off. It's not every day lèèyàn máa wá sí online máa pípípípí, most especially lórí ọ̀rọ̀ somebody tí ò já mọ́ anything. Ẹni tébi ń pa tó kàn ń wá bó ṣe máa jẹ, bó ṣe máa mu lórí YouTube ṣá. Torí tí màmá ò bá ti wá everyday báyìí sìn, ààrẹ ò ní balẹ̀. Ó máa máa ṣe bí ẹni tó ti ní ṣìkòlòkò madness ni. I want to talk quickly about this. Ó yẹ kí n ti wá látàárọ̀, but Oba is not giving me the chance to put the live chat on, so I only talk when I have the chance to, when Oba allows me to. Lórí ọ̀rọ̀ BLord tó ń lọ àti Vdm, mo fẹ́ sáré ganu sí ráńpẹ́. We want you to rest and Ọba ní. Àbí now? Ìgbà téèyàn kì í ṣe wèrè bíi ìyá wọn lọ́ọ̀kan lọ. Mi ì tí ì dá lóhùn tán o. Mi ì tí ì dá lóhùn tán. Ṣé o lè tó ṣe lánàá? Ṣé o tó ṣe lánàá? Was it yesterday or day before yesterday? Yeah, it was yesterday, right? She did one yesterday. Ibi tí mo ní láti reply, I have cut that part already. And then she did one this morning. Ibi tí màá ti reply, mo ti gé yẹn náà already. Whether you speak directly, indirectly, I will reply you. I'm not going to back off you. First of all, I love BLord's courage. And I must say that Nigerians, ẹ jẹ́ ká wake up lórí ọ̀rọ̀ ọmọ tí wọ́n ń pè ní Vdm yìí. Look, let me tell you something. You see, the kind of person that I am here, if Vdm is doing something right, okay, I will say it that, okay, what he's doing or what he's handling is okay, is right, okay. But when somebody is doing something wrong and they are being vindictive, ẹ jẹ́ ká máa sọ pé this person is wrong and this person is being vindictive. This person is trying to oppress somebody because he believes that he knows A, B, C, and D. And I'm going to break it all down. Okay, how did it all start? The madness between Vdm and BLord. BLord was selling his phone. Okay. Do you think that BLord should have been arrested, locked up for Vdm? If you ask me, okay, on this particular issue, may God bless Omoyele Sowore. On this particular one, may God bless Omoyele Sowore. Now, obviously, there are some people behind Vdm. Okay, there are some powerful people behind him. No if, no but about that. Let's start from ibi tó ti bẹ̀rẹ̀, from the beginning. This is not the first time, okay? It is not the very first time that Vdm will be setting BLord up. The very first time it happened, they invited him to NCCC. Who remember that time? That he tried to say that, oh yes, his business is fraudulent, blah, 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 and what have you. BLord was investigated and he was cleared of that. Nothing was found in his company or on him that is illegal. Now, I believe they held him for some days when he was invited to NCC as at the time. He was held there for some days. That one went by. Lórí ọ̀rọ̀ Vdm yìí náà ni o, as at that time he wrote a petition, blah, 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 and they did all that dirty job for him. Okay.
That one went by. Then this particular one now. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? BLord was selling his mobile phone. He did not poke his nose into VDM's matter. He did not abuse VDM. He was selling his phone jẹ́jẹ́. When that phone was selling and all of that, what do you call it? VDM ó travel lọ sí China. As soon as tó ṣe rí pé BLord is selling that phone, he went ahead, of course, to ask for the same phone. And because it's China stuff, of course, they will tell him to where, they will take him to where he can also get the phone. And he came online, he started tarnishing that business for BLord. BLord did nothing to him, nothing. He was tarnishing his business, saying that he could get it cheaper, saying that they should not buy from him, saying that BLord is this, BLord is that. Why? Because VDM wanted to create business for his sister. He moved away from that. He started, poke nosing his mouth into the cars and the bikes that BLord is selling. Why? Because he wanted to set up a business for his brother. Okay. All right. You are tarnishing my business. You are tarnishing my image because you believe that you have a very strong fan base. Ẹ jọ̀ọ́ bá mi share show yìí o. Kò ń ṣe pé ká máa share fracas nìkan. Help me to share this show, please. You're tarnishing the things that put food on my table. All right. If that is what you are going to do, no problem. I am also going to do what? I am also going to do the same. BLord now picked on his picture and he started using it for advert. And so, what is the difference between that and what people do in fracas? In fracas, when somebody abuses you, the party, some of the party supporters, they will pick on your pictures. They'll be using it to blog, blah, blah, blah. Your own parties too. They will pick on your picture. They will use it to blog, blah, blah, blah. And they will say things that are not even true inside fracas. So as far as I'm concerned, the fight between BLord and VDM is more or less like the fracas that is going on on Facebook, which is no big deal, okay? If VDM, okay, if VDM, something Bello, no, it doesn't matter. Did you not remember that what I have already spoken about that? If you maybe you need to rewatch the video. I had already spoken about that. How many people's mother has VDM abused? How many people's is our president, President Bola Ahmed Tinubu, is he the same age as VDM? Ni? If VDM can open his dirty, filthy mouth and be abusing the president of the Federal Republic of Nigeria, who the hell is he that BLord cannot speak about his mother? Did he not equally abuse BLord's mother? Did BLord just wake up one morning and started abusing his mother? Recently, this same VDM in question abused, what is it called? One woman like that. First Lady of, is it First Lady of Bayelsa? Do you think it is right for VDM to be abusing First Lady? The same VDM, stupid boy, abused Abike Dabiri. Do you think it is cool for VDM to be abusing Abike Dabiri? Are they age mate? People that are older than his mother, people that are in a higher position than his mother, he has abused before. So what's the big deal if another person abuses his own mother? Because he is equally doing the same thing. What gives him the right to be abusing people that are in power, who are the people that are supporting him, who are the people behind him, that are asking him to be abusing people that are older than even his own mother?
Do you understand nǹkan tí mò ń sọ? Now, so it's just like bí ìgbà tẹ́ pé wọ́n ń ja fracas lórí Facebook. This one will pick on this one, he will come and lie. This one will pick on that one, he will come and lie. They will see somebody that is pregnant, they will say you are not pregnant, and they will still stand on it that you are not pregnant. Somebody that have never entered prison before, they will say, "Oh yeah, you are your next prisoner, you are this, you are that, you are blah, blah, blah." Do you get nǹkan tó mean? Tí mò ń sọ? Now, so kí ni ìyàtọ̀ nínú fracas àti táwọn èèyàn tó ṣe máa ń manipulate nǹkan àti tó ṣe máa ń parọ́ mọ́ra wọn lórí social media and what happened between BLord and VDM? Do you think one should have gone to prison for another? Do you think that they should have locked BLord up? As far as I am concerned, I don't even see anything criminal in what BLord did. What is criminal about it? What is the criminal? Well, okay, which part of it is criminal? The fact that he used his picture for Kini, did the VDM not do the same thing? Did these people not bully BLord? Did they not abuse BLord? Yes, maybe, yes, in term of law, it might be because there is no permission for him to use his picture and then put it on billboard like that. But really and truly, really and truly, VDM has done worse to people. Is Iyabo Ojo VDM's mate? Is it? All the IG and everybody that VDM is abusing, are they his mate? Gbogbo àwọn every other people tí VDM tó ń báyé wọn jẹ́, are they his mate? Do you know how many people that VDM has destroyed? And let me tell you one thing o. Wọ́n ń ṣọ́ sáàfù ni o. Wọ́n ní ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan báyìí ní tolóhun. He might be doing it now and be getting away with everything. Those of you that you are hailing him, you are hailing him, you come out, you will laugh, you do, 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 do. It is our president, is that, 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 that. Wọ́n ṣọ́ sáàfù ni. Now, wọ́n ní pé kò wá yẹ kí when all the nonsense, whatever they plan for BLord or whatever, they took him to prison, whatever, whatever. And I can tell you, I'm very sure that BLord was enjoying his life anyway, because you saw him today. Does it look like somebody that ipe èèyàn kan tó wà locked up níbi kan tó look nice and fresh, tó múra, tó stand well well? Ìyẹn this same guy called VDM went as far as following him. Hello, went as far as following him to that prison, go, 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 to make sure that he is locked up. Let's now move on from that. Mr. Omoyele Sowore, on the case of Maureen, me, I did not agree with him. Why? Because everybody knows Maureen to be a bully. Maureen is a bully. Okay? Maureen is in fracas. Maureen has destroyed so many people's lives. Maureen bullied those pastors, and those pastors deserve justice. Okay? I have not seen Maureen being oppressed in any way. There is no oppression in the case of Maureen, as far as me, Dorcas, I am concerned. Now, when VDM was locked up, remember when he had that issue at NCC? Omoyele Sowore stepped in for VDM. When VDM had issues with, what do they call them? Àwọn kí ni wọ́n ti ń pè wọ́n? Àwọn tó máa ń mú àwọn tó máa ń jí owó yẹn, kí lorúkọ tí wọ́n again náà? Mo tiẹ̀ sì gbàgbé orúkọ wọn. Kí lorúkọ àwọn yẹn náà? I don't forget their name. Wetin be their name again? How can I forget their name? Abeg, somebody help me with their name. EFCC. EFCC. When he had issues with EFCC, hello, the person that put pressure on it was what? Was Omoyele Sowore. To get what? To get him out. Omoyele Sowore got him out. Now, on this particular issue of BLord, Tọmọyẹlé Sowore bá wá sọ pé kì í pé jọ̀ọ́ o, nítorí Ọlọ́run, let go of this. Yes, Omoyele Sowore is an activist, okay? This is what he has been doing all his life. This is all he does. Vdm is upset because Omoyele Sowore did not put a call through to him. Láti sọ pé, okay, pé, do you know what? Ah, on the case of BLord, let us do A, B, C, and D. On the case of BLord, see Best Glory Sawaye, let us handle it like this. Just because Omoyele Sowore said he is going to get this case discontinued, okay, and he's going to make sure that BLord is freed from this madness. Nǹkan tó fà á tí Vdm tó fi ṣe kíni, tó fi di ajá dìgbòlugi sórí cyberspace nìyẹn, tó wá ń bú Ọmọyẹlé Sowore. If tó bá jẹ́ òpókè pé Vdm tó bá lẹ́kọ̀ọ́, is he not supposed to wò pé, ah, okay, Ọmọyẹlé Sowore, number one, is older than him. Two, he has been there for him before. Kó tiẹ̀ wá rò yẹn kó fi fílẹ̀ fún un. He now started digging into Omoyele Sowore's life, started giving us fabu on social media, started selling wrong narrative fún wa. Okay, BLord ń sìn, ó ti lọ, ó ti lọ, ó ti dé. Hello, ó ti ṣe kí ni? Ó ti lọ báyìí sìn, ó ti dé. And let me tell you nǹkan kan, when people have like police cases, and what have you, it will only make them stronger. It gives you more connection, okay? It makes you, like now, Vdm might not know, but he has given BLord a lot more popularity. Okay? He has given him a lot more popularity and he has connected him to a lot more people. Ó ti lọ, ó ti lọ nìyẹn, ó ti dé. Ṣó wá kú síbẹ̀ ni? Ṣó kú síbẹ̀ ni? The same Igbo lẹ́yìn méjèèjì. Mi ò mọ̀ ṣé Igbo ni wọ́n ní àbí whatever. It's not as if bí ìgbà tó jẹ́ pé Yorùbá tán máa sọ pé bóyá tribal whatever issue whatever. Vdm is so, so annoying. Very, very silly of a boy. I am so sorry to say, but he's a very, very annoying, self-centered, and he always wants things to be done in his own way. Ẹ wo bọ̀bọ̀ tó máa ń lọ mọ́ àwọn terrorists nínú bush yẹn, kí tiẹ̀ lórúkọ ẹ̀ náà, Harrison. When Harrison had his issue, Vdm did the same thing. Vdm didn't want anybody to support Harrison. Why? Because he wants his own NGO to be the only talk of town. Anybody tó bá ti rí tó ń ṣe NGO, anybody tó bá ti rí tó ń ṣe dáadáa báyìí, he has problem with them. You want to call BLord a criminal? Really? How is BLord a criminal? What brought Vdm into limelight? Ṣé rò bóyá Vdm, ṣé rò bóyá ó gọ̀ ni? But you know Nigerians, a máa ń tètè ń gbàgbé nǹkan. Nigerians ti gbàgbé bí Vdm bó ṣe wá sórí social media. Èèyàn wá sórí social media, ó wá mú wa ní gọ̀ọ́. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí àwọn tó ń ta cream, á bẹ̀rẹ̀ sí ní ba cream wọn jẹ́. Ó lọ o, ó bọ́ sórí Justice for Mohbad, ó fẹ́ báyé Wùmí jẹ́. And from there, ó bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, ó bẹ̀rẹ̀ sí ní build the ground there, ó bẹ̀rẹ̀ sí ní build the ground there. From there, ó bẹ̀rẹ̀ sí ní pick on high profile people, ó bẹ̀rẹ̀ sí ní pick on people. Àwọn Nigerians dẹ̀ ti gbàgbé bó ṣe ṣe kíni, bó ṣe make ìwé ẹ̀ wá sórí cyber. All of a sudden, gbàgán ọmọ tó ṣe kíni, tó ṣá prampram, ó kàn launch foundation ni. Ó launch foundation tán, Vdm á wá ṣe nǹkan burúkú kan, ẹ máa gbọ́ o, ó máa ṣèkà kan. Tó bá ti ṣèkà yẹn tán, á wá mú charity, á sáré fi cover ẹ̀ up. Nígbà tó ti rí pókè pé is going ya, pé kíní yẹn ti ń fẹ́ máa dáwọ́rú mọ́ òun lọ́wọ́ ń sìn lọ́wọ́ òun àtọ̀rọ̀, all this Sowore that is dragging and all that. You know what he did? Ah, ọmọ bọ̀bọ̀ yẹn highly manipulative. You know what he did? Gbàgán, he quickly came out yesterday with Look at the school that I'm building, blah, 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 blah. So that those ones that are already hating him, want to ṣe kíni, want to fall fún gimmicks ẹ̀. He's just playing with what? He's just playing with the brain of Nigerians. Playing with their brain, left, right, and center. Fingering their head, the ones that are not intelligent. Very evil a guy. He wants to kick everybody off. Now, when he claimed that they were oppressing him, people stood by him. And he will come on his platform, he will be talking about oppression, oppression. Because he wants to count scores on social media that he can lock up a millionaire. I have locked him up. I have done this. I have done that. Tán bá bí yín dá tí ń bá parí fídíò yìí, ẹ̀yin tẹ́ ẹ pera yín ní ratels òṣì, tán bá bí yín dákẹ́ wá sórí fídíò mi kí n gbé ìyá yín ṣépè. Oh yes, you know, I am this, I am that. And let me tell you something. The current Inspector General of Police is a man of integrity. Hello? He is a man of integrity. When you look at his way of operating, you will see that he is operating professionally. He is a man of integrity. Do not allow Vdm to manipulate your mind by painting the image that, oh yes, he is close to this, he is close to that. Kẹ́ wá máa ṣe kíni, kẹ́ wá máa abuse the people that you are not supposed to abuse for him. Like apparently they said he came out and he was acting and pretending as if he's close to this, he's close to that. No, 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 no. The current Inspector General of Police is a man of integrity. He has a wonderful, a clean, clear track record. Anybody tẹ́ bá rí tí Vdm tó ń gbé mọ́ra, ó kàn ń gbé wọn mọ́ra láti make himself feel important ni. Ẹ má sọ pé torí pé òkè pé ó sọ gbá, ó sọ àwo, ó sọ kòkó bàbá àsásù, kẹ wá máa bá àwọn tó bá ń ṣe kíni, tó bá ń stylishly dárúkọ, kẹ wá máa bá wọn jà. Ẹ má fọ̀ fún, ẹ má fọ̀ fún. Yes, as with his case, okay, with his case tán ṣe tán sìn, Nigerian police force have not done anything wrong. Honestly speaking, they have not. Oh, ṣé òun ṣe pé mo ti lọ tẹ wrong? Ṣáàṣì wà ń bẹ̀? Ṣé mo ti lọ tẹ ẹ ló ṣáàṣì wà online? Good afternoon, ma. Walai. Now, yes, we are still there. Okay, thank you. With this particular case, okay, the Nigerian police force, they have not done anything wrong. Why? It is normal for anybody to write a petition. Do you get? Petition, anybody can write. And it's when a petition is written, the Nigerian police force must investigate the petition, which is what they have done. A petition was written, they investigated it, checked it. What BLord did, yes, because Vdm obviously has his evidence, right? What BLord did was wrong. Mi ò sí nínú àwọn tó máa ń package pé kíní or no kíní. Yes, it was wrong. He shouldn't have done it. But it is not a bailable offense. It is bailable as well. So saying that he's going to spend 26 days in Kuje prison, ó fẹ́ jẹ́ kó rí bí ìgbà tó ní kọ́lọ́fín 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 àtọwọ́ nǹkan kan nínú ọwọ́ tó ní nínú yẹn, èmi ò mọ̀. I'm not whatever. But of course, ó ti mọ̀, and then setting it up, okay, setting it up for ipò kì pé during the Easter holiday, inú packaging náà ló wà, because wọ́n ti wò ó pòkè pé gbogbo àwọn judges, they're gonna go on holiday, alright, Easter break.
Anybody tọ́wọ́ wọn bá ṣe kíni, ó rí bí kán gan ẹ ní bí ọwọ́ December ni, tán bá gan ẹ mú lọ́wọ́ December, kò sí anybody tó máa lè tú ẹ sílẹ̀. Why? Because everybody is not available. The person that will listen to your case is already off on holiday as well, on break. So gbogbo eléyìí tó ṣe fún VD, tó ṣe fún BLord nsìn is only because of the what? Is only because of the Easter holiday and timing tó ṣe set ẹ̀ up sí. The offence is completely bailable. Normal, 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 normal. Ọjọ́ tó lọ sí kóòtù yẹn, ó yẹ kán ti ṣe kíni, ó yẹ kán ti sọ̀rọ̀ nípa ẹ̀, kán dẹ̀ sọ fún pókè o, this and this and this and this and this and this is what is required. Two surety of ₦20 million. Ṣé yẹn ni BLord? BLord is a millionaire. Taking his international passport from him now, what's the big deal? What's that? He's somebody that can sit in the corner of his room and run his business anyway. Ṣe báwọn Chinese ló ń deal pẹ̀lú? And he will still make his money. If he is not able to travel, I'm sure his wife, ṣebí irú àwọn tó máa ń ṣe irú business tí BLord ń ṣe yẹn, ó máa ti fìyàwó ẹ̀ náà sínú business yẹn. If he is not able to move, his wife will move now. It's not going to affect his business. Somebody like BLord that is working, that everybody knows that is making his money, the way that he's making his money is legit. I have not seen anything. Well, Nigerian people that investigated him, EFCC, NCC, whatever, police, whatever, they have not said that they found anything illegal on DVM, on BLord. Wọn ò tí ì sọ fún wa. A dẹ̀ tí rí concluding part, the conclusion of case, kí lorúkọ ẹ̀, VDM tó wà lọ́dọ̀ àwọn EFCC. Wọn ò tí ì dá case ẹ̀ nu. I am sure the case is still ongoing. Ṣe rí ọjọ́ tó ń bá ṣe rí, oh my God, wọ́n ní ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan báyìí ní tó lóhùn. Ṣe rí ọjọ́ tó ń bá máa mú bọ̀bọ̀ tó pè rẹ̀ ní VDM yẹn? Oh God, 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 God. Look at nǹkan tó ṣẹlẹ̀ sí, kí lorúkọ boy yìí, nǹkan tó ṣẹlẹ̀ sí Bobrisky. Ṣé Bobrisky ṣẹ̀ṣẹ̀ máa ń ṣe ni? Ní ìgbà tán máa gán ní mú Bobrisky, tán máa gán ní mú Bobrisky, ṣé bí the same olóṣì tó pè rẹ̀ ní VDM yìí, òun náà ló lé Bobrisky kúrò nílùú Nàìjíríà. Now, this same stupid boy that calls himself VDM yìí, ó tún ti fẹ́ máa fẹnu bà ọ́fíìsì NCC, ó tún fẹ́ máa fẹnu bà bẹ̀ jẹ́ o. Meanwhile, that office is a very wonderful office. Why? Because ó lè já wọn tó ń bá ṣiṣẹ́, ó lè já wọn tó ń bá ṣiṣẹ́ nígbà tó lọ bẹ̀, tó ní power níbẹ̀ tó ń ṣe, ó lè jẹ́ wọ́n ti kúrò ní power. Now, ó ti fẹ́ máa fẹnu tarnish ibẹ̀. Ẹni tó wà bẹ́ẹ̀ sì, ó ti fẹ́ máa call ẹ̀ out. Ẹ̀, I heard you are the one that wants to free BLord, kíní kan kíní kan. Ṣé BLord ò wà allowed pé kán free ẹ̀ ni? Ṣé BLord, ṣé kò wà allowed? Ṣé kò yẹ kán free ẹ̀ ni? Ó ṣàfẹ́ jẹ́ kó wà lẹ́wọ̀n, kó ṣá máa pariwo orúkọ ẹ̀ pé yes o, ó ti rán BLord lọ sẹ́wọ̀n o, ẹ̀wọ̀n ní BLord wà o, igbá kan àwòkọ ìkòkò bàbá sàṣọ. Ayé VDM ti bàjẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ́ hail ẹ̀, tẹ́ máa hail ẹ̀ lójoojúmọ́, tẹ́ máa pariwo ẹ̀ kíní kan bí lọ ẹ̀ VDM ní o, is our rat o, is our kíní kan, ó máa tó yé yín. Ọwọ́ dẹ̀ sì máa ba bọ̀bọ̀ yẹn, mò ń sọ fún yín, ọwọ́ sì máa bà á, ọwọ́ máa bà á. So in a way, as far as the way tèmi ṣe rí matter wọn yìí, plus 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 ló jẹ́ fún BLord. Ṣé the same VDM that went to China tó lọ bo ojú àwa Nigerians jẹ́ ń bẹ̀? Ẹ wo bọ̀bọ̀ tó mú bọ̀bọ̀ Chinese tó mú lọ sí China yẹn, that guy paid for his ticket and his hotel bills. Ìwà orí burúkú, ìwà òṣì tó wà lọ́wọ́ VDM yìí, ó pàpà gbé lọ sí China yẹn náà ni. Lẹ́yìn ìgbà tán ti sanwó fún travelling, hotel and everything. I think that guy said he spent almost like $15,000, if I'm not wrong. He said he spent close to $15,000 lórí VDM. VDM ó máa ṣe nǹkan gidi ní láìpẹ́ nsìn, á mú nǹkan burúkú ní ńlá kan, á fi bò mọ́lẹ̀. Á ṣe nǹkan gidi, á mú nǹkan burúkú kan, á fi bò mọ́lẹ̀. Á jókòó sórí ibẹ̀, á sọ pé òkè pé gbogbo NGO tó wà ní orí kíní, ẹ wo bó ṣe fẹ́ ba ayé Harrison yẹn jẹ́ nígbà yẹn. Ó fẹ́ mú Harrison wálẹ̀ completely and totally.
Ẹ wo bó ṣe ń manipulate gbogbo àwọn group chat tó sọ pé òun gbé jáde lórí àwọn kìíní justice for Mohbad lórí irọ́. On the issue of justice for Mohbad, òun ló bá wọn débi tán délé ni. Òun ló bá wọn débi tán délé ni. Ṣó yẹ, ta ló yẹ kí Nigerians, ta ló yẹ kán máa hail jù nínú BLord àti VDM? Is it VDM that has no job title or BLord tó jẹ́ pé kíni, tó jẹ́ pé he is sitting there making his money, has so many different companies to his name? As young as he is, he's only in his 30 years. He's in his 30 oh. He's in his 30 oh. Why can't somebody like Òpònú VDM, why tí kò lè lu ọpọlọ tiẹ̀ náà kó wo bó ṣe máa di èèyàn ńlá bíi BLord, tó wá jẹ́ òpókè pé kó wá sórí ìkànnì ẹ̀rọ ayélujára kó wá máa ba business BLord jẹ́ ni? And you know, the thing is, he can sell his own phone if he wants to. But saying that, oh, I am going to get rid of all of you, all of you that sell phone, all of you that sells gadgets, all of you that sells motorcycle, all of you that sells cars, all of you that sells this is wrong. Ó wrong now. Tí mo ṣe ń sọ fún yín, ọwọ́ máa bá VDM lọ́jọ́ kan. Ẹ rí pọ́wọ́ máa bá. And you know one good thing, let me put Mr. Omoyele Sowore's picture here. The same VDM òun nìyí pẹ̀lú Mr. Omoyele Sowore o. Nígbà tó Omoyele Sowore ràn lọ́wọ́, òun nìyẹn ń bẹ̀ yẹn o. Nígbà tó Omoyele Sowore ràn lọ́wọ́, òun nìyẹn o. Kò ṣe pé wọn ò tí ràn lọ́wọ́ rí o. And you see one good thing about Omoyele Sowore is this. Omoyele Sowore na my personal person o. Sometimes if he does things that I like, I would appreciate him for it. But lórí case ti Maureen, mi ò wà interested because Maureen is into fracas and Maureen ti bayé jẹ́ gan. And that's why I didn't talk so much about him on that case. On this particular case, may God bless you, Mr. Omoyele Sowore. You have done so well on this. Now, ẹ wá gbọ́ nǹkan kan. Mo ṣe ń sọ fún yín, ṣé ẹ rí bọ̀bọ̀ tó ń pè ní VDM yìí pẹ̀lú gbogbo ohun tó ń ṣe? Wọ́n ń ṣọ́ ni o. Hello? Wọ́n ń ṣọ́ ni o. Ṣé ẹ rí ọjọ́ tán bá máa ka oríṣiríṣi ẹ̀sùn sí lọ́rùn? Ó kú ọjọ́ kan lénìí. That is number one. Number two is that look at the way he's abusing Omoyele Sowore that has been into this his activism for decades, okay? Now, by the time tọ́wọ́ bá máa bẹ bá VDM ń sìn, maybe he will do something and he will need help and all of that. This Mr. Omoyele Sowore, ó jẹ́ man of integrity so much that he will still come in and he will still stand for this same DVDM àbòsíwò lórúkọ ẹ̀ ń jẹ́. That is Sowore for you. Let him enter, let VDM enter wahala today now. If Omoyele Sowore believes that he's been oppressed or that he's been cheated in a way, he will still step in for this same foolish boy that is abusing him. Do you blame VDM? No. The people to blame are the people that are financing him. The thing has entered his brain so much, okay? It has entered his brain so much. He believes that he can do what? He can lock up anybody. As in the bitterness, the frustration in his voice, when he realized that Omoyele Sowore was jumping on this particular case. Ó wà alarming. He was so frustrated. He was so angry. Like, why? Why? Why are you getting involved? Why are you putting your mouth? If not because of Sowore, BLord will still be where inside that place by now. BLord will still be there. And I like one thing about the lawyer that Sowore is using, Marshall, and the same lawyer that VDM is using. I can only imagine how it must have been so difficult for him, having to be in the middle of both of them. Why? Because he's loyal to Omoyele Sowore.
And he's equally working for VDM. But I love how he applied professionalism. And that is why lawyer máa ṣiṣẹ́ tiẹ̀ ni. And lawyer can work with anybody. Okay? Lawyer, barrister, whatever, they can work with anybody they feel like working with. Ìtorí ẹ̀ ló ṣe máa ń pa mí lẹ́rìn nígbà téèyàn kan bá sọ pé this is my lawyer, that is my lawyer, he belongs to me, why is he working for you? A lawyer can work for as many people as possible on a case. Nǹkan tí lawyer máa gbà, lawyer máa ṣe kí ni, ó máa gba owó títí ẹ̀ ni. The lawyer went to court with Omoyele Sowore to go and handle the case of Omoyele Sowore's case day before yesterday. Today now, he went to court to go and handle the case of VDM. And VDM refused to show up in court. Wọ́n ló sọ pààrọ̀ àwọn òòyà kò dẹ̀ sí nǹkan kan tó ṣe. But the fear of Omoyele Sowore and his group is the beginning of what? Is the beginning of nǹkan tó ń pè ní wisdom. Na shame no make ni, shame ni ò jẹ́ kí VDM, òun ni ò jẹ́ kó ṣe kíni, òun ni ò jẹ́ kó wọlé ẹjọ́ lọ lẹ́nu, because the VDM that you know would want to go there to go and be doing what? To go and be recording. The VDM that we all know, ó máa fẹ́ lọ síbẹ̀ yẹn kó lọ máa ṣe recording, kó ṣe kinní kan, ẹ̀ kinní kan, he's not doing this, he's not doing that. Do you think it was worth it? Just because you're looking for social media validation. Ó wá mú, ó kọ petition, wọ́n gbé, wọ́n ṣe kinní kan, ó lọ, ó ti lọ, ó ti dé sí náà. Kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Ṣé ó kú ni? Ṣé ó pa? Ṣé ó pa ẹ́? Ẹ jẹ́ ká máa ṣe kíni? Ẹ jẹ́ ká máa fọpọlọ ṣe nǹkan sometimes. Ó lè di lọ́la ń sìn kírù wọ VDM kó o need serious help látọwọ́ BLord. Ó lè di lọ́la kó o need serious help from Mr. Omoyele Sowore. Èèyàn kì í ṣe kíni? Èèyàn kì í ba bìkan jẹ́, and you don't destroy friendship. And friendship tó wà láàrin ìwọ àti Omoyele Sowore ń sìn, ṣé ò ti bàjẹ́ díẹ̀ díẹ̀ díẹ̀? Ó ti bàjẹ́ díẹ̀ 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 náà. Why? Because you are coming, you are testing lójú everything that you don't know. And the student school, and the kìnìkan this, and you take donation this, is the kìnìkan that, ìparapapapa. All in the name of pé kíni, all in the name of pé you want to fight him. Not because of anything else. Just because you want to fight Sowore. Òun ló fa gbogbo ẹjọ́ wẹ́wẹ́, ìtòkítò, ẹ pẹ́pẹ́pẹ́pẹ́. Ọjọ́ tó bá máa ṣe kíni, ọjọ́ tó bá máa kàn ẹ́, ó kù ọjọ́ kan lénìí. Ṣe kíni, ṣe wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, rọra tẹ̀lẹ̀, torí kíni, torí ilẹ̀ ń yọ̀yàn. O ò ní mẹ́ni tó máa ṣẹ̀ tán máa ṣe kíni, tán máa mú wọn náà, tán máa ṣe gbogbo ẹ̀. You know you are already saying it. The other day you came out, you said, "Nigerians help me oh, Nigerians help me oh, the DSS just called me, DSS just called me." Ṣé o mọ nǹkan tó ń kúkú fún wọn lọ́wọ́? You don't know. They might even be cooking. One day, now that you said that they called you, they said kìnìkan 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 kìnìkan. Why tí wò ṣe bọ́ síta kó wá lọ kó lọ máa ṣe protest sọnù tí wọ́n pè ẹ́ fún tó fi bọ́ síta? Ìwọ ṣe back off it. One day, one day, ọjọ́ gbogbo ni mò ń sọ. Ọjọ́ gbogbo ni èèyàn máa ń jam talk. Ọjọ́ kan báyìí ló máa di kíni, ló máa di tolóhun. Tán máa ṣe kíni, o ò ní mọ̀, wọ́n kàn máa ṣe kíni, wọ́n kàn máa. When the EFCC ìgbà tó ń nab ẹ last time, did you know they were coming? No. Wọ́n ṣe ní kíni, wọ́n ṣe ní unaware ni. Fórófófó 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 ẹ ti pọ̀ jù. You know what would really be nice and good for someone like you? I think if you concentrate on that your NGO, concentrate on the betterment of the country, it will really earn you a lot of respect than calling people out. It is you that you will be calling out police. It is you that you will call out president. It is you you will call out CS any president. Ìwọ ni wàá mú Wike. You know all these people that you've abused and everything. You just call out random people just anyhow. Abusing them, Saying kiniko kiniko. For example, look at the First Lady of Bayelsa. Ṣé First Lady of Bayelsa ló bú lọ́jọ́ yẹn? Do people really think that that is right? Look at the way, like, I was, mo dẹ̀ ń wò lọ́jọ́ yẹn báyìí pé, ah, àbí wèrè ni boy yìí ni? Àtọkùnrin o, àtobìnrin o, you don't have respect for anybody. Àti ọkùnrin, àti obìnrin, no respect whatsoever. Change your ways. Gbogbo fẹrẹpẹpẹ fẹrẹpẹpẹ, gbogbo làlà kókó fẹ̀fẹ̀. Ọjọ́ kan, ọjọ́ kan, òun ló ṣe kíni? Ọjọ́ kan, ọjọ́ kan, wọ́n máa mú wọn náà o. Ọjọ́ kan, ọjọ́ kan, wàá lọ ọjà. Òun lẹni kọtíkọtí bí one day monkey go go market, he no go return o. And àwọn tó yẹ kán ràn ẹ́ lọ́wọ́, gbogbo wọn ló ti fẹ́ ṣe kíni? Gbogbo wọn ló ti fẹ́ bájà tán. Gbogbo owó NGO tó gbà for the past God knows how many years now, wọn àti ìmọ̀ nǹkan tó ṣe pẹ̀lú ẹ̀. Ìwọ jẹ́ kán ṣe election tán, wàá rí nǹkan tán máa fojú ẹ̀ rí. Ìwọ ló máa mọ́mọ́ president, you were call it out. Gbogbo owó NGO tí ìwọ náà gbà, o ò tí ì ṣàlàyé ẹ̀. O ò tí ì ṣàlàyé ẹ̀. Show massive, can you help me to click the love button for Mr. Omoyele Sowore for his involvement in the case of BLord and group? Thank you so much for supporting this young man. Me, I don't know him from anywhere. I don't know him from anywhere. Ìjà tóun àti BLord tó ń jà, òun náà ló jẹ́ kí n ṣe kí ni, òun ló jẹ́ kí n mọ̀. And obviously we were all here when the fight started and how we got here. But I must give it to you, because up till now, you have not, Omoyele Sowore has not replied him up till now. Ọmọ nobody tó wá sórí social media tí ò ṣiṣẹ́, kò ń ṣe pé Vdm ń ṣiṣẹ́ o, kò ṣiṣẹ́ o. Ó ra brand new car. Ìwọ dẹ̀ fẹ́ máa question Sowore. Ṣé kò yẹ káwọn èèyàn question wọn náà pé bó ló ti rówó tó fi ra brand new car? You are not doing any 9 to 5 job. So ibo ni ìwọ náà ti rówó tó fi ra brand new car? You are digging into Omoyele Sowore's business. Níbo ni wọ́n ti rówó? Ṣebí is from the people that love what you are doing. Because there are some people, they will just tell you, "Do you know what? I want you to go and drag that person for me." Wo bó ṣe drag Ìyábọ̀ Òjó dem tó ń tó díke because of the Marlians. Ṣàmọye owó tán fún ẹni. Ṣe bọ́jọ́ kan ló lọ sí ibì kan, party kan, tẹ́nìkan rún dọ́là tán, rún dọ́là tán, gbé ẹ̀yìn náà fi kó dọ́là yẹn fún ẹ. Ṣé wọn náà máa gbàbẹ tẹ́lẹ̀ ni? O láwọn godmother, o láwọn godfather, you do now. So why digging into Sowore's business when you equally have people that are sponsoring you? Only an idiot will say that they don't know that Vdm has people that are sponsoring him. There are people under G that are sponsoring him. Brand new car, 350 million naira. Náà sọ pé o ra brand new mọ́tò tó rà. Níbo ló ti rówó? Are some of the questions tó yẹ kí Nigerians kan bí wọn náà léèrè. Níbo ni wọn náà ti rówó? Dẹ́ẹ̀dẹ́ mi àrọ̀, máa ṣe díẹ̀díẹ̀, máa ṣe díẹ̀díẹ̀. Ní this thing that you are doing now, àwọn kan ti ṣe rí. Hello? Yes, I have mentioned Abike Dabiri. Àwọn kan ti ṣe kí ni? All this fẹlẹ pepe fẹlẹ pepe that you are doing right now, some people have done it before. What was the end result? Kí ni tó ṣẹlẹ̀ last last? Eléyìí tí wọ́n ń ṣe ń sìn, you will not be the only one that is doing it. Fẹlá, kí ló ṣẹlẹ̀ sí Fẹlá? Ṣé Fẹlá ò ṣe ju eléyìí tí wọ Vdm? Ṣé Fẹlá ò ṣe jù tó ń ṣe lọ? Fẹlá Aníkúlápó ó ṣe ju eléyìí tó ń ṣe lọ. Ìgbà tó fẹ́ deal pẹ̀lú ẹ̀, wọ́n kọ́ bẹ̀rẹ̀ látòrí ìyá ẹ̀ náà. Wọ́n move kúrò lórí ìyá ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní wọnú àwọn family lẹ́yẹ̀kọ̀ọ̀kan lẹ́yẹ̀kọ̀ọ̀kan. Ṣe jẹ́jẹ́, woman yìí. Ṣe jẹ́jẹ́.
Má balẹ̀ ayé jẹ́ tán. Tó bá yá lọ́jọ́ kan lọ́jọ́ kan, wọ́n á ṣe kíni? Wọ́n á kí ìwọ náà dáhùn. Òótọ́ ọ̀rọ̀ ní ṣe kíni? Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ. Ọjọ́ kan ọjọ́ kan, wọ́n á mú wọn náà ṣe kíni? Wọ́n á mú wọn náà dáhùn. Àwọn èèyàn á dẹ̀ ṣe kíni? Wọ́n á fi ẹ́ ṣe yẹ̀yẹ́ mọ̀nà ká ẹ̀. Kò ń ṣe gbogbo ìwà burúkú, ìjà, mú ilé bẹ ilé jẹ́, mú yẹn bà yẹn jẹ́, òun ló ṣe kíni? Òun ló make sense. Kò ń dẹ̀ ṣe gbogbo ẹ̀ ló funny. Ẹni tí ò bá tí ì wọnú system Nàìjíríà ló máa sọ pé okay pé ipe I understand gbogbo packaging tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ BLord, gbogbo ẹ̀ lèmi get. I was in Nigeria for 10 months. I spent 10 months in Nigeria. Mo wọnú system yẹn dáadáa. Hello? Mo wọnú ẹ̀ burúkú burúkú. Packaging tó ń lò fún BLord yẹn, ó yé wa. Kò ń ṣe pé ó yé wa nìkan. Ó yé wa, ó yé wa jù bẹ́ẹ̀ lọ. Ó yé wa dáadáa. Irú àwọn packaging yẹn dẹ̀ ni. Irú àwọn packaging yẹn kò necessary fẹ́ni tẹ́jọ jẹ́ ọmọ tribe kan náà. Kò make sense. Ó tún sọ, ó ní ẹ pé ìwọ tún ti fẹ́ rán more people. Mo tún ti fẹ́ rán wọn lọ sẹ́wọ̀n. Ẹ má worry. Ìwọ máa rán wọn lọ sẹ́wọ̀n. I'm not going to lie to you. There are some things that he does that I agree with. And there are some that I disagree with. Like, for example, this morning he was speaking about one ẹnìkan tóun tún fẹ́ rán lọ sí prison because ó rape ọmọ kan kìnnì kan kìnnì kan. Jọ, mo like irú nǹkan bẹ́ẹ̀ yẹn wà òkè. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn wà òkè. Bọ́ pé ìwọ àti BLord bú ẹ, ìwọ náà bú tiẹ̀ padà. BLord post ẹ, ìwọ náà post ẹ padà. Meanwhile, ìwọ ló kọ́kọ́ ń ba source of his income àti livelihood rẹ̀, ìwọ ló kọ́kọ́ ń bàjẹ́. Ìwọ ló kọ́kọ́ ń attack business yẹ. Kóun náà tó wò pókè pé ẹ̀yin tí wọ́n bá sọ pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn, ẹ má worry. If you say pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn, má worry. Èmi náà máa mú business, èmi náà máa mú ojú ẹ̀, máa fi ṣe gbá, máa fi ṣàwò. That's why he did what he did. Ṣé ẹ jẹ́ ká máa ṣe kí ni? Ẹ jẹ́ ká máa fara burúkú balẹ̀, ká máa fara burúkú balẹ̀ ṣe. Ó máa kàn wọ́n náà lọ́jọ́ kan. BLord, congratulations. Ó ti jà, ó dẹ̀ ti jà lájàyè. And as Mr. Omoyele Sowore said that the case will be discontinued, I believe that they will discontinue it. I believe that everything will end. Please. You see, ẹni tó bá níbì kan lọ nílé ayé, tó dẹ̀ ní ìṣòwò tó ń ṣe, somebody bírú ọmọ Vdm àbí kílẹ̀ ń pè yẹn, tó jẹ́ pé òun sọ̀rọ̀ ẹ̀ di online police. This same kí lorúkọ ẹ̀ yìí tó ń sọ̀rọ̀ nípa ẹ̀, they impersonate him, they impersonate him, they did that, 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 that. He also impersonate the Nigerian police force o. Nobody locked him up o. He went and made the Nigerian police force uniform and he wore it. How come they didn't do anything to him? That is impersonation. Kí ló ṣẹlẹ̀ sí case ẹ̀ up till now? Ṣàgbọ́n kankan nípa ẹ̀. Ó lè jẹ́ pé kan, ó lè jẹ́ bírú àwọn Omoyele Sowore náà ló step in fún. Normal, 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 normal. Nǹkan tó ṣe pẹ̀lú uniform Nigerian police force yẹn kò yẹ kó get away with it. What's the difference between what BLord did and him wearing Nigerian police force uniform on Facebook tá a rí? Ó yẹ kó lọ sẹ́wọ̀n fún. Kò sẹ́ni tó gbé lọ sẹ́wọ̀n o. Kò sẹ́ni, and you are now saying that pé this is not, this is of course oppression. It is of course oppression. The police have already said they are not pursuing the case anymore. Imagine.
And they are supposed to. They are supposed to. They are supposed to. Bó ti lọ, bóyá ó ti lọ bá one or two people, wọ́n ti ṣe, wọ́n ti settle ẹ̀. They're actually supposed to, because that is exactly what BLord did. There's no difference between him wearing that uniform and BLord using his image. It is exactly the same offense. Nobody threw him inside Kuje prison. Ṣe rí pé double standard nìyẹn? Nobody threw him inside Kuje prison. Ó wá fẹ́ kú, ó fẹ́ ṣe rẹ̀ léṣe just because Mr. Omoyele Sowore ó sọ pé àà òun máa dúró tán fún BLord. Wọ́n á gbé kinní síta ń ṣe. BLord, bí mo ṣe ń sọ lọ, aṣọ funfun ni wọ́wọ́ o. Má jẹ́ kí this VDM, don't let him stain your white garment with red oil, because as far as he is concerned, he has nothing to lose. Do your business, do your job, ignore him and move on from his nonsense and rubbish that he's doing, because he's full of nonsense and rubbish. Don't let him stain you. Do not give him any more relevance. Do your own business and leave the rest. May God bless you. If you have lost anything, which I doubt it very much, because gbogbo ìgbà tí ó lọ tó lọ rest yẹn náà, ẹni ẹlẹ́ni mo àṣọ pé lọ rest ni. His page was still very active, which means that he probably has an admin on his page. I'm talking about BLord now. I'm sure he has admin there. So that page was still very much active and he was still carrying out his normal daily activity there. Má jẹ́ kó stay ní o, sún dànù kúrò fún o. Ẹ̀hẹ̀n, èèyàn kò ń dẹ̀ wọ́n àkìtì ẹ̀ má bà. Má jẹ́ kí olòṣì ọmọ tí wọ́n ń pè ní VDM, má jẹ́ kó stain ní. He's ready to come out, abuse and stain anybody just because of the coins that he's getting on Facebook. Every video tẹ́ bá rí nísìnyí báyìí sìn, VDM ó wá love Facebook burúkú burúkú because Facebook, kí ló ṣẹlẹ̀, wọ́n ti ń sanwó fún. If you go and watch all his video, tó bá rí bí advert kan rolling ni, advert kan ó ń fi wọ́n create content ni o. And what does VDM do? That's the only thing. That's his job. His full-time job is his Facebook money, his Instagram money, his TikTok money, and his YouTube money. No other money other than that. So anything that has to do with, or that will make him release a video, he will do it. Whereas you are running your own business, don't allow him to use you to shikini to run his own business. Please go back home, enjoy yourself with your family, and God bless you. Odosians, kí ló ń ṣẹlẹ̀? Báwo ló ṣe ń lọ lórí ẹ̀rọ? Táwọn oná bú mi nígbà tí mi ò sì ní. Àwọn oná bú mi lánàá. Mọ́mọ́ wọn. Má worry. Tí bá ti ṣe show ìtàn sìn, máa lọ sùn for an hour or two. Then màmá wọn wà wá join mi láti wá ṣe kíni? Láti wá gba èsì ọ̀rọ̀. Èsì ọ̀rọ̀ ẹ. Èsì ọ̀rọ̀ ẹ. Wàá join mi láti wá gbé èsì ọ̀rọ̀ ẹ. Torí gbogbo ọ̀rọ̀ òun ló ṣe kíni? Gbogbo ọ̀rọ̀ ló lésì lọ́dọ̀ mi. You will not get away with anything that you do to me that you are not supposed to do to me. Ah, you will not. You will not get away with it. I would reply you. Ẹ má gbàgbé lórí iléeṣẹ́ wa, GEC Cosmetics, for all your skincare products. Okay, we offer different services. We offer facial, pedicure, manicure. We offer body wash, body waxing, knuckle treatments, and of course, the tummy reduction. Ẹ jọ̀ọ́, ẹ ṣe kí ni?
Ẹ patronize wa. Mo fẹ́ lọ sùn sìn. Mo máa lọ sùn for like 2 hours. Tí n bá ti sùn, tí mo bá ti jí, Odo Nation, kẹ́ wá ṣe kíni, kẹ́ wá join mi padà. Ṣebí ìyàwó náà ṣe educative show tó mú kò ṣe educative show. Ẹ rí i pé ńgbà tẹ́mi ṣe show tèmi ń sìn, ṣé mo fi fracas sí? Ó fẹ́ sọ fún wa pé òun ṣe educative show. Ó wá sí online early this morning, ó ń sọ̀rọ̀, ó ń throw shade, ó máa ṣe kíni, ó máa gba èsì ọ̀rọ̀ ẹ̀. Educative show làwa ṣe ń bí sìn, àdárúkọ ẹ̀, à include ẹ̀ mọ́rọ̀ wa. A ṣe normal normal bó ṣe yẹ kí ènìyàn ṣe ṣe without including your name. I just wanted you to know that there is nothing you are doing, there's nothing you are talking about that anybody cannot do on their platform and earn more respect than you do. Òun ni mo ṣe ṣe kíni, òun mo ṣe dákẹ́. So lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ti parí educative show mi. After educative show yìí, ẹ pàdé mi ní di just 2 or 3 hours. Mo fẹ́ lọ sùn 2 or 3 hours 'cause mo tún rún mi overnight ni, so I didn't really sleep down well. Mo bá ti sùn 2 or 3 hours, ẹ padà wá fún banger banger show and banger reply. Don't forget to patronize us at Harmony Gardens. Ẹ patronize wa ní Harmony Gardens. Ẹ má gbàgbé Godwin Ìyá Ìjẹ̀bú fún gbogbo kíni, fún gbogbo ewé àti egbò yín. Ìyẹn gbogbo nǹkan tó bá ń ṣe yín lágọ̀ọ́ ara. Harmony Gardens. Sorry, Godwin Ìyá Ìjẹ̀bú. Àwọn náà lè ṣe kíni, àwọn ni wọ́n lè ṣe. Ẹ patronize wa ní ìbílẹ̀. Ìbílẹ̀ Traditional Mortgage. Elevate àwọn family ẹ̀ níní join the traditional mortgage wa ní ọ̀dọ̀ ìbílẹ̀. We have different estates, okay? There's Granville, there's Lekki Aviation Town. There's about four or five different estates tó wà under Harmony Gardens Estates and Development Limited. Ẹ patronize wa. You will never regret that you did. The contact details, contact number is all on the flyer. Thank you very much for watching. I'll see you back in a couple of hours. God bless you. Bye.